Ṣé ó lágbára o. Ó mọ̀ nǹkan tí mi fẹ́ try àti sọ. Ní sùúrù.
Stop, kí ni gbogbo ilé? Stop, kí ni yẹn?
Ọlọ́run máa jẹ́ kí n stop, máa ṣe stop rẹ̀. Kí ló ń ṣe ẹ́?
Ah, stop jàre, kí ni ìtumọ̀ yẹn ṣe sán?
Ey, kò bí.
Má fọwọ́ ẹ̀kàn mi mọ́. Stop jọ, ta ló ń bẹ̀rẹ̀ rẹ? Ó rẹ̀ jà kó sì lọ́jọ́.
Kí ló ṣe débi kówó rẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ó ṣe kí ló ṣe fún mi? Kí ló ṣe fún mi? Kò ṣe kókó.
Wọ́n kọ́kọ́ ìbọn mi, orí ẹ̀ fẹ́ ṣá. Ṣé kò tí? Kò tí?
Kò ṣe kókó fún mi.
Dídẹ́jọ́, kọ́kọ́ ṣe dídẹ́jọ́.
Ṣẹ̀san. Ṣẹ̀san. Yẹmi, ó ti pààyàn, ó ti pààyàn.
Ó ti pààyàn, ó ti pààyàn, ó ti pààyàn. Ṣẹ̀san ti kú, Ṣẹ̀san ti kú.
Ṣẹ̀san, Ṣẹ̀san, torí àwọn àdìdẹ́lẹ̀, dídẹ́lẹ̀, ó ti kú.
Kò mọ́tò tán.
Ó ti kú, ó ti kú, ó ti kú.
Ó ti kú. Ṣẹ̀san dìde. Ṣẹ̀san dìde. Dìde Ṣẹ̀san.
Ó ti kú.
Kí la fẹ́ ṣe, kí la fẹ́ ṣe, kí la fẹ́ ṣe? Tí mi má jẹ́ káyé mi bàjẹ́. Tí mi má jẹ́ káyé mi bàjẹ́. Ẹ̀wọ̀n rè. Àǹtí mi, ó ti fẹ́ gbé mi lọ kóòtù. Wọ́n náà máa gbé mi lọ kóòtù. Wọ́n dẹ̀ ti gbé mi dé kóòtù. Wọ́n náà máa dájọ́ okú fún mi ní ẹ ṣàánú mi. Àǹtí mi, ẹ jáde síta ẹ jà mí. Ẹ jáde síta ẹ ṣàánú mi, má jẹ́ káyé mi bàjẹ́. Kéde máa wò mí ìfowópamọ́ ṣe sọ. Mi ìfowópamọ́ mo kò ṣe báyìí ní mo ṣe rè mo kò náwó báyìí ní.
Ìwọ ló bá ti máa ti jọ yẹn.
Ah! Yeah!
Ó ti bẹ àwọn èèyàn kan bá lọ bẹ mọ́ mi Ṣẹ̀san. Bóyá wọ́n jẹ́ kó withdraw ẹjọ́ yẹn kúrò police station kan kójú àánú wò wá.
Ó ṣàánú mi. Ah.
Ṣé kí n gbà yín lámọ̀ràn? Ẹkún kọ́ ni solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ lọ gba lọ́ọ̀yà. Tẹ bá gba lọ́ọ̀yà, ó ṣeé ṣe koríko yín yọ, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ ìdàkejì ló máa jẹ́.
Ah! Hey! Mo kú. Mo ti kú.
Àwọn ní kú.
Mo ti kú.
Ọ̀gbẹ́ni, stand up.
Stand up. Ẹjọ́, ẹjọ́, ẹjọ́. Ẹjọ́, ẹjọ́. Lọ́jọ́ ló wà.
Àjà, báwo ni? Ẹ pẹ̀lẹ́. Ó lọ fẹ́ rí mi, kí ló ṣẹlẹ̀ nígbà wo?
So tí ìbá ní mo fẹ́ rí ẹ òun jáde. Ìwọ nìkan jókòó sínú ilé látàárọ̀. Ó tẹ̀ wọ́n pé ibo ni mo wà. Ẹ ṣé mi nìkan ni mo dá wà o? Ṣé mi wà bọ́ọ̀dù o? Wáyì tí ìbá ní mo fẹ́ rí ẹ sọ ò ní wá.
Má bínú, mo ń ṣe nǹkan nínú yàrá ni.
Anyway, ọ̀rọ̀ Uncle Yemi àti Sister Bolu ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Kí ló ṣe wọ́n?
Wo, èmi ò mi like bí àwọn Uncle Yemi àti Sister Bolu ṣe ń rìn káàkiri yẹn. Bó ṣe ń rìn káàkiri yẹn kò dáa. Wọn ò níṣẹ́ tó ń ṣe, wọn ò ní kankan lọ́wọ́, wọn kò ń rìn gbèrègbèrè káàkiri ni. Mo lè rò pé ìwọ ló wà ní position fún wọn láti lè tọ́jú wọn for now, because ìwọ nìkan ló kù fún wọn gẹ́gẹ́ bí bàbá. Èmi wà rò pé bóyá kúkú wọn múra, kúkú máa ṣètọ́jú wọn, kó obìnrin kan tó bá fẹ́ kó lè ṣe fún wọn. Ẹ̀yin jọ ọkọ mi láì bọ́ ṣe ń rìn káàkiri yẹn. Torí ẹ̀ ni mo ṣe pè ẹ́, please.
Wo, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. O ní láti wà very careful. Yes, ṣé o rí nǹkan tí bàbá àwọn ọmọ yìí, nǹkan tí bàbá wọn ṣe fún mi? Tó bá jẹ́ pé nǹkan ẹ̀mí gan fẹ́ fi ṣe ẹ̀san fún àwọn ẹni, màá ṣe ju tí mò ń ṣe yìí, màá ṣe jù lọ fún wọn. Bàbá wọn ń ṣàìdá fún mi gan ni. N tó ṣe fún mi ò dáa rárá, tí wọ́n fúnra ẹ̀ dẹ̀ mọ́ púpọ̀ ńbẹ̀.
Ọkọ Ọkọ mi, má sọ̀rọ̀ báyìí náà. Ọ̀rọ̀ àtijọ́ nìyẹn. Àwọn Yorùbá gbọ́dọ̀ sọ wípé tí èèyàn bá gbàgbé ọ̀rọ̀ àná, èèyàn kì í rẹ́ nìkan à ń bá ṣeré.
Ok.
Ó dé stop gbogbo ilé náà. Àwọn ọmọ yìí need any time tán wà yìí, please. Jọ̀ọ́ náà. Ah, ó lè ṣe fún mi, ó lè jọ torí tèmi, please. Èmi rò pé bóyá kò tiẹ̀ wá wọn lọ kó wọn mọ́ra, káàjọ máa gbé níbà, ká máa jọ wà ókè, kó máa tọ́jú wọn. Nǹkan tó wù mí nìyẹn, jọ.
Mo ti gbọ́ nǹkan tó sọ. Ìgbà tí mo fi wà nínú ilé kí n tó jáde, ò ń bínú pé mo fi ẹ́ sí orí ìjókòó. Tó bá jẹ́ pé mi mọ̀ pé nǹkan tó fẹ́ sọ jáde rè lẹ́nu, èmi ò ní bọ́dà tí kúrò nínú yàrá rárá. Ṣùgbọ́n má wọrí, tí wọ́n fúnra rẹ bá tún èrò ara ẹ pa lórí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn, kó o pè mí nílé.
My dear, my dear, ṣé báwo ló ṣe mo tí mo sọ wà important ni? Bó kí ni gbogbo ilé báyìí? Ṣé ìṣòro pé bọ́ọ̀ ìfẹ́ sọ mí lẹ́nu báyìí? Ṣé wọ́n ní sọ pé bẹ́ẹ̀ mi ni ìjẹ́kúrò ayé tàwọn fámìlì ẹ̀? Kí ni mo fẹ́ káwọn yẹn máa sọ? Wo mi ò láìpẹ́ tó ń ṣe o.
Oore ni mo ṣe. Ṣé oore tí mo ṣe ò ti wá di bí mọ́ mi lọ́wọ́ báyìí? Nígbà tí mo gbàyàn sílé tí wọ́n dẹ̀ kí ọmọ mi mọ́lẹ̀ tán dẹ̀ pa. Ẹ má da gbogbo àwọn tó ń wá tó wá ń bẹ̀bẹ̀ yẹn, ẹ má dá wọn lóhùn o, ẹ má dá wọn lóhùn o.
Mọ́mì, ẹ má worry. Ṣé rí gbogbo wọn tó ń sọ̀rọ̀ yẹn, má dá wọn lóhùn. Ṣé rí case tẹ́ ń sọ yìí, ó ti dọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá kẹ́dẹ̀rẹ̀ á ti gbé lọ sí court. Tó bá dé court, tó bá wọn dájọ́, kó dá wọn lẹ̀. Ṣé bá dé gbogbo alámọ̀ pé òfin ìlú wa ni pé ẹni tó bá pààyàn, pípa ló máa pa.
Bẹ́ẹ̀ ni.
Ṣé understand? Ẹ má worry mọ́mì, ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn balẹ̀.
Ẹ ṣe kọ́ pa ni o. Mo ṣoore fún wọn, wọ́n dẹ̀ fi sún mi, wọ́n pa ọmọ mi, wọ́n pa mí lọ́mọ. Ó ti o, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ ni o.
Mọ́mì, ẹ má worry. Ẹ̀yin náà kọ́ ọlọ́pàá wa máa ń ṣiṣẹ́ bí iṣẹ́, ẹ má worry.
Ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ mi kọ́ yín kí ẹ tó bá máa dán mi. Èmi mo fún wọn lóúnjẹ, mo fún wọn lóúnjẹ, wọ́n dẹ̀ pa ọmọ mi.
Ẹ má worry, ẹ má worry.
Ẹ ṣé.
Ẹ bá ọlọ́pàá náà ṣiṣẹ́ wa bí iṣẹ́.
Ẹ ṣe, ẹ ṣiṣẹ́ yín o.
Ẹ má worry.
Lẹ́yìn atótónu ẹ̀yin agbẹjọ́rò méjèèjì, ẹ̀rí fi ìdí ẹ̀ múlẹ̀ ní òótọ́ àti òdodo pé ìwọ Ọ̀gbẹ́ni Ọláyẹmí Ajíṣafẹ́ jẹ̀bi ẹ̀sùn tí a fi kàn ẹ́. Èyí ni ìdájọ́ mi. Ilé-ẹjọ́ yìí sọ ìwọ Ọ̀gbẹ́ni Ọláyẹmí Ajíṣafẹ́ sí ẹ̀wọ̀n ọdún 15 pẹ̀lú iṣẹ́ àṣekára.
Ọlọ́run, níjọ́ ni mo wá fẹ́ kúrò níbi tí mo wà báyìí? Lórí ẹ̀ṣẹ̀ tí mi mọ̀ mọ̀ṣẹ̀, ọ̀rẹ́, bọ́ dájọ́ ṣe dájọ́ fún mi nìyẹn o. Tó ìgbà ogun ni mo fẹ́ kúrò níbí.
Wo, ṣó fẹ́ gbọ́? Orí yeye ní mògùn ta ìṣẹ̀ ló pọ̀. Ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn táwa lẹ́wọ̀n, ìyà ìmọ̀dí ló gbé ọ̀pọ̀lọpọ̀ débi báyìí. Nǹkan yẹn kan tí mo mọ̀ tó lè ṣe ni kó rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run, bóyá ó lè gbọ́ ohun ẹ̀bẹ̀. Nǹkan tí mo mọ̀ tó lè ṣe nìyẹn.
Ẹ̀hẹ́n, kí ló dé tẹ dúró?
Olórin fóun ni.
Gbogbo orí fún ẹ. Tẹ bá ṣe tán wà lóògùn, ẹ wá lọ ṣiṣẹ́. Ẹ̀yin ò tí ì parí oko yìí.
Ẹ ò, inú rún mi ni mo wá ní kí sáré lọ toilet, ẹ lè padà sí pizza.
Inú rùn wọ́dọ̀.
Àbá mi inú rún mi, mo dúró rè, ọkùnrin làdá.
Ẹ fẹ́ kó gàdé báwa ní iṣẹ́ ìyá àbí? Tẹ́ ẹ bá parí oko yìí, ẹ ní kúrò mi báyìí o.
Bàbá àwọn aráyé jẹ́ ẹ̀sìn kákan mú mọ́ra ni. Ká jẹ́ mọ́ra náà ni. Iṣẹ́ orin lórí rán mi o, iṣẹ́ orin ni.
Ọ̀gbẹ́ni Susan.
Ta lè léyìí?
Tyson àbúrò ká.
Ọ̀n bọ̀ wá bá yín sìn.
Bóyá wàá yìí, alápàtà máa ń yẹn.
Tó ṣe irun gan bíi tó búkọ ẹ.
Ẹ rántí face mi mọ́?
Mi ò rántí ojú yẹn o.
Èmi mo máa ń wo àbúrò mi ní prison ọ̀dọ̀ yín.
Àwọn tó máa ń wá síbẹ̀ pọ̀, èwo nínú wọn?
Ọláyẹmí tó máa ń play ball yẹn.
Ọ̀la Ọláyẹmí.
Bẹ́ẹ̀ ni sà.
Mo rántí, mo rántí.
Ìjọ́ tí mo wá síbẹ̀ last, mi ì rí yín bọ̀ tán tí mo rí ń bẹ̀, wọ́n ní wọ́n ti kó wọn jáde.
Àwọn àbúrò yín wà lára àwọn tí wọ́n kó jáde.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá ti kó wọn jáde, wọ́n ti lọ pa wọ́n nìyẹn.
Yé! Kó wọn jáde. Ọlọ́gbọ́n mi ó ti pa àbúrò mi ọjọ́.
Kí ló ṣe? Ẹ take it easy, madam.
Ọlọ́yẹyẹ, ọ̀ẹ́gbẹ́ mi. Àtẹ̀kẹ́ pọ̀. Ọlọ́wọ́. Ẹ ṣe dá o. Kí ni màá ṣe?
Ṣé o tiẹ̀ pè yá yìí?
Ma, Daddy ń pè yín.
Hello,
Hello? Hello there. Ah, báwo ni? Báwo lọjà? Ṣé everything wà okay? Ohun ẹ tútù yàtọ̀ o. Ṣé o mọ nǹkan ṣá? Ó believe pé mi lè lọ sí ibi tí mò ń lọ yẹn mọ́.
Kí ló dé?
Mi travel more. You see, kò pẹ́ tí mo kúrò gẹ́lẹ́ tí mo bọ́ sórí express. Àwọn business partners mi bọ́n ṣe pè mí nìyẹn. Náà ní meeting tá a ti schedule tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, wípé a máa ní láti ṣe. Bí mo yín bẹ́ẹ̀ sọ̀rọ̀ ń sìn, mo ti turn back, mo ti wà ń town padà. Mo ti wà ń GRA. Yeah, mo ti wà ń GRA. But mind you, tí n bá ṣe ṣe tán bẹ̀, ọ̀dọ̀ ẹni mò ń bọ̀ o. Ó wá mọ nǹkan tó máa ń ṣe Fèmí.
Kí ló wá ń ṣẹlẹ̀ ńsìn? Ẹ̀fọ́ yẹn ṣá.
Yes, wàá bá mi di ẹ̀fọ́ yẹn bó ṣe máa ń dì. Torí tí bá ṣe kúrò ní meeting yẹn, ọ̀dọ̀ ẹni mò ń bọ̀ ní shop.
Ìgbà tí mi lẹ́lòmíì, ìwọ nìkan náà ni lẹ́yìn Ọlọ́run, ìwọ ló tún kàn. Kò sí problem abẹ́ ṣe.
Ó ṣé my dear, ó ṣé, ó ṣé, ó ṣé. It's alright. Ẹ don't má worry, má worry, má bẹ get ẹ, má bẹ get ẹ. Bye. Love you. Bye, darling.
Bye. Fún mi.
Ma?
Kí ni woman yẹn sọ lẹ́ẹ̀kan?
Mẹ́rin tí wọ́n mú ní ẹ̀kan yẹn, wọ́n sọ pé àwọn máa padà wá mú ma. But mi ǹjẹ́ wàá mọ̀ bí ẹ ti jọ conclude nípa owó ma.
Kò sí problem, jẹ́ kókó a lè tètè lọ sọ́jà tó kó àwọn another style wọlé. But ó máa ṣe nǹkan kan fún mi, ó máa lọ sọ́jà fún mi, ó máa bá mi rẹ̀ fọ́ àwọn inú ẹran edé mo fẹ́ lò.
Ọ̀dà tó tẹ̀lé mi.
Ṣé ò sí mo mọ̀ rí ọ?
Bàbá, àǹtí mi ni mo mú wá sọ́dọ̀ yín, wọ́n ní ìdìrànlọ́wọ́ yín ni mo ṣe mú wọn wá.
Ẹ ǹlẹ́ o, ẹnu ọlọ́fà la ti ń gbọ́ mọ́ta, ẹ gbọ́ kí ni tó dé?
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ wo bàbá, iṣẹ́ kan ni mo fẹ́ gbà. Bẹ́ẹ̀ ni contract ni. Ṣé ìdẹ̀rẹ́ ní ta fẹ́ gba contract lọ́wọ́ ẹ̀ yìí? Oníṣìnà gidi ni. Tó yẹ pé tí ò bá ti fi ẹ̀yìn obìnrin balẹ̀ báyìí, kò ń fóbìnrin níṣẹ́ rárá rárá. Ṣé wá rí contract èmi mo dẹ̀ fẹ́ kó bọ́ sí mi lọ́wọ́ ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo á fẹ́ kó ẹ bá mi ṣe nǹkan kan tó yẹ pé tí ó bá ti ń fojú rí èmi báyìí, ojú ìṣìnà yẹn, ẹ jọ̀ọ́ kó ń kúrò lójú ẹ̀ rárá. Tó yẹ pé contract tí mo bá lọ, iṣẹ́ yẹn gangan gan lèmi àti ẹ̀ kájọ face kájọ dé pẹ̀lú.
Ẹ mú mọ́ra sẹ́yìn mọ́ṣẹ́ yìí dáadáa.
Dáadáa tó dá mi lójú bàbá.
Kinní kan lẹ́ ṣe, ẹ lọ rè ra iye ẹtù kan wá. Sẹ́rí bẹ́yàn bá jáde bí ọba mẹ́yẹtù lọ́wọ́ ó lè mọ́ yẹ.
Alẹ́ bí oṣù o, alẹ́ bí oṣù o, alẹ́ bí oṣù o.
Àti agodo gidi, agodo gidi o, agodo gidi, èé ti rí.
Pánsá ò fura pánsá já, àjà ò fura àjà jìn, bónílé ò bá fura olè ní oko.
Mo mọ̀ bẹ́ẹ̀, pánsá ò fura pánsá já náà, àjà ò fura àjà jìn, onílé tí ò bá fura náà ó lè ní oko. Kí ló dé?
Ní kíákíá, máa bọ̀ wá bá mi o, máa bọ̀ wá bá mi o, máa bọ̀ wá bá mi o.
Ó ti yé mi, ó yé mi, ẹ dákun mò ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ mọ́ra mò ń bọ̀, ẹ jọ̀ọ́.
Agodo gidi. Ọmọ ò lẹ́bọ̀ọ́rú fakọ àparò rúbọ. Ṣé ò sí? Wọn rẹ́ jalọ́gbọ̀n.
Ọmọkùnrin kan bọ̀ wá bẹ́ẹ̀, ó ń bọ̀ wá sọ gbogbo ìṣòro tó ní fún ẹ, ọ̀nà àbáyọ ẹ̀ rèé o.
Sáwò.
Ní kó lọ gbé ẹbọ ní ọ̀sán gangan kí àṣírí àwọn tó wà ní òkùnkùn tó ń ta fàṣínù mọ́lẹ̀ káàṣírí wọn kó lè tú.
Eyín dà.
Àti pé ikú tó ń rà bàbà kó má bàa mú ẹ̀mí tiẹ̀ náà lọ, ní kó lọ gbé ẹbọ ní ọ̀sán gangan, ọ̀sán gangan ni kó gbé o.
Ọ̀sán gangan bíi ti bó kò lè gbé láàjìn ni.
Ọ̀sán gangan ni kí àṣírí wọn kó lè tú.
Agodo gidi. Agodo gidi. Mo wí náà wípé ìdédé pè mí bẹ́ẹ̀ bí ò bá sídìí ẹbọ ọ̀sán gan. Ọ̀sán lọ bá ń dádé, òru lolúwo ń dé tiẹ̀, àmọ́ tá a bá ní fi ọ̀tẹ̀ sí àtọ̀sán àtòru ńlolúwo ń dádé tiẹ̀, ọ̀sán lẹ́gúnjọ́, òru lorùn gbọ̀nà. Ó ti yé mi. Mo wí bẹ́ẹ̀ náà wípé bí tó bá kúnnú aha, ẹni tó tú síbẹ̀ ò lè dámú, bẹ́ẹ̀ pọ́n bá kúnnú apọ́, èèyàn tó rọ́ síbẹ̀ ò lè dámú. Ètùtù ọ̀sán gan, òde ọ̀sán leléyìí o, ó ti yé mi. Ọ̀wọ́n ní onílé ló máa rè, àjèjì ò mẹ́sẹ̀ẹ́ bẹ̀, àjèjì kan fòru wọ̀lú, wọn ni kó máa wálé ara rẹ̀ yòókù gbogbo lọ. Bẹ́rù bá kọlẹ̀ tó kọ òkè ó níbi àgbéga ìmí alẹ́ bí oṣù ni iṣẹ́ di ṣíṣe náà nù.
Ẹ wò sá, kíní yẹn ti fẹ́ di tẹ̀lé-tẹ̀lé. Kí ni mo rí tí mo sọ bẹ́ẹ̀ ni pé ọkọ sista mi kú. Ó wá ṣe mí ní kàyéfì pé kí ló lè pa ọkọ sista mi? Lóòótọ́ ó háwọ́ díẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Àmọ́ kí ló lè pa? Gbogbo gbìyànjú tèmi ni kí n mọ bí mo ṣe lè bá sọ̀rọ̀ àbí kákan tí ẹ̀ halẹ̀ mọ́. Bọ́ gbogbo bó ṣe wá sọ pé ó kú yìí, ó bẹ̀ mí lẹ́rù. Ó ti kú tán sìn. Wọ́n lé sista mi jáde ńlẹ̀. Gbogbo wàhálà yẹn ni sista mi bá káàkiri. Orí ẹ̀ náà la ìwà. Nítorí sista mi mo fẹ́ lọ sí Màídúgùrí. Ẹ pé kán tiẹ̀ lè help sista mi kán máa káta wálé láti ibẹ̀ kán máa wá tà ń bí. Gbogbo èrò yẹn ni mò ń rò lọ́wọ́lọ́wọ́. Òun náà sọ pé sista mi tún jábọ́ látòrí òkè kan pọ̀ kú dànù. Kí ló lè lo tó yẹn? Ni mo bá èèyàn kan sọ́lé yẹn wá sọ pé mi náà ti tójú bọ́. Ojú ni mo tó bọ́ débí yìí o. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, mi mọ nǹkan tó ń rí lè ṣẹlẹ̀ gangan. Mo tiẹ̀ fẹ́ mọ̀. Ikú táwọn méjèèjì kú yẹn ń yà mí lẹ́nu. Ó ń yà mí lẹ́nu. Ó ní mo ṣe fi lọ ìkànnà àwọn èèyàn mi kan tó sọ fún mi pé kémi náà wá ọ̀nà sí náà kí n wọ́nà sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ wo náà fi júwe ọ̀dọ̀ yín fún mi sà.
Kò fẹ́ wádìí ẹ̀.
Mo fẹ́ mọ̀ díẹ̀. Fẹ́ mọ̀ díẹ̀ o.
Agodo gidi. Agodo gidi. Agodo gidi o. Ìwọ ló wọlé alára, ó wọlé ajérò, ó wọlé ọwárọ̀gùn àga. Mo fẹ́ kó wá wọlé náà kó wò kó fín torí àwòfín ní tíkaró. Agbábìyá kàná o. Arákùnrin, ó ní agini kó ń lọmọ alákẹ́tù, ọ̀sàrìmọ̀fìyà tó kó bọ̀ ńlá wo èèyàn mẹ́fà níbi tá a gbé ti rí ààjìn nínú gbá àdémù tagodo gidi sọ̀rọ̀. Ó ní wò ó ní tí mo rí inú gbá yìí. Ó ní béèyàn bá torí ogún tó bá pààyàn kó tó tógún oṣù kó tó tógún ọdún òun pàápàá wọn ó pa.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tẹ sọ́nsìn ó fi yé mi bíi pé ọkọ sìsá mi jogún gbogbo nǹkan tó níyẹn lọ́wọ́ èèyàn kan ni. Ó dẹ̀ pa ẹni yẹn ni kó tó di pé ó jogún yẹn àbí.
Sórí ní tí mo ń kó bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní lórí wípé èèyàn fẹ́ wá fín ìdí kókò, béèyàn bá lóun ó wà fín ìdí kókò àmọ́ kankan mi ń mọ̀ mọ́ kankan nípa èèyàn náà. Agodo gidi ó sọ̀rọ̀ lọ́bẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ àkàtìyàmà náà tàbí afogodogidi àbí kí lẹ pè ẹ béèrè lọ́wọ́ kan náà àwọn méjèèjì pé ṣé sìsá mi ló pa ọkọ ẹ̀ kó náà lè jogún gbogbo nǹkan tọkọ ẹ̀ ní ni àbí báwo.
Wo arákùnrin yìí, ṣé n san kankan fún ọ? Ìwọ pàápàá tí mò ń wo ìyọ̀ ń bẹ́nu ewu o, inú ewu gidi ló wà. Ọ nílò ìṣọ́ tó lágbára lákòókò tá a wà yìí. Ọ fira rẹ sábẹ́ ààbò tó nípọn gidi.
Àbí ààbò? Ẹ ń sọ fún mi sí pé kí mo máa wà ń bí fọ́sẹ̀ kan àbí máa wà ń bí fọ́sẹ̀ méjì.
Inú bí ó gbèbí nítorí kínú. Àní ó ṣera rẹ, ó ṣera rẹ, ó ṣera rẹ sábẹ́ ààbò, ó gbé ẹbọ kàǹkà tí kagúnláyà bí ò bá yí ọ.
Ẹbọ, èmi ẹbọ, ẹ wá èmi ò ráyè ara tí mo sọ rèé o.
Èmi ò ń tojú bọlé kan káàkiri káàkiri. Àwọn náà ń sọ pé mi ò tójú bọ́, mi ò tójú bọ́. Inú tẹlifíṣàn, inú fíìmù tó máa ń ṣe ni mo ti máa ń rí tó máa ń ná gbẹ́bọ kan kàǹkà tó ń kagún láyà. Èmi ò mọ̀ kọ́ yìí ṣe gbogbo eléyìí ní modern world náà ń ṣe gbogbo ẹbọ kan.
Bẹ́ẹ̀ni, inú tẹlifíṣàn náà wọ́n ti júwe bí fún ọ tó fi wá bí.
Ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ yẹn?
Wò ó, tó o bá kọ̀ tó o bá lọ gbẹ́bọ ikọ̀ tí ẹ sí tó lé ń bẹ́. 20 ọdún lónìí nǹkan kan lè má ṣẹlẹ̀ sí ọ, 30 oṣù nǹkan lè má sí ọ, ó sì lè jọ́tún la ní nǹkan burúkú kan ṣẹlẹ̀ sí ọ.
Ọ̀tún la bá wo.
Ọ̀fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀.
Màrógùn báyìí torí Ọlọ́run, ṣé mi ò ti tójú bọlé dáràn báyìí? Ẹ lọ́tún la bá wo. Á lọ máa ṣe ẹbọ kan lẹ̀, èmi á máa gbé láàrin òru. Táwọn ọlọ́dẹ bá yìnbọn fún yàn kọ́.
Ta ló sọ fún ọ pé láàrin òru ni? Bó bá tiẹ̀ ṣe lọ́gànjọ́ kò ní dá. Ọ̀sán gan wọn lè báyìí ńlọgbẹ́ ètùtù yìí ó kéré tán ojú 10 gbọ́dọ̀ rí ọ tí wọ́n mọ̀ wọ báyìí bó jẹ́ láti bí síbẹ̀ wọ́n gbọ́dọ̀ rí ọ.
Èmi gbẹ́bọ lọ́sàn-án.
Ọ̀sán ni.
Èmi á máa gbẹ́bọ.
Èmi ni.
Láyé Instagram, láyé internet, láyé social media, àwọn èèyàn máa gbé mi sórí Instagram, àwọn èèyàn máa comment lọ́ndà ẹ̀. Wọ́n máa fi mí ṣe DP, Ọlọ́run má jẹ́.
DP kò sí ntọ́kan DP pẹ̀lú ntọ́ wíwùn. DP láìsọ ọlọ́pàá kò sí ntọ́kan rárá.
Ẹ kò sí wàhálà o, ifá yín lè má mọ DP, agodo fúgù yín ó lè má mọ Instagram, èmi mọ̀, àwọn èèyàn dẹ̀ mọ̀, mí lè gbẹ́bọ.
O lè gbẹ́bọ lọ́sàn-án.
Mo lè gbé o, ẹ má bàyé mi jẹ́ o, mo lè gbé o.
Ẹ jẹ́ ká fi ilẹ̀ bẹ́ẹ̀.
Ah! Mo ti dáràn láyé mi o. Mo ti dáràn láyé mi o, AFP TV bá gbé mi sórí YouTube o. Mo ti dáràn o. Abẹ́wò àríwá alábàá ètò Mo lọ sọ fún àwọn wèrè kó tó di pé mo wá síbí o.
Bó abẹ́rẹ́ ní tí mo kó sí lónìí. Mo sì gbàdúrà kó tó di pé mo ní àwọn tí wọ́n bá wọlé wá lónìí kó ti àwọn èèyàn rẹ̀.
Bẹ́ẹ̀ ni báyìí mo ti rí wàhálà.
Ó sún èmi pàápàá.
Wàhálà ìwà jáde.
Ìwọ ló kó kíní ìbá mi.
Mo mà ti dáràn báyìí.
Ẹ̀yin guys, ẹ rí màá tó ń gbẹ́bọ̀ lọ́sàn-án gangan yìí ni.
Ẹ gbà mí lọ́sàn gangan, ẹ já súnmọ́ àlè máa wò náà.
Ẹ já súnmọ́ náà. Ta lè fẹ́ súnmọ́? Ṣé ẹ mọ rí ìṣòro tó ń fèsì bó ṣe wà yìí ń ṣe tó fi ń gbẹ́bọ lọ́sàn gangan?
Ìṣòro wo ló lè máa fèsì náà? Ìṣòro wo ló lè máa fi lọ́sàn gan? Kò tẹ́ ẹ bẹ̀rù.
Fẹ́ má forí gbé nǹkan tí ò ń ṣe tiyín. Ṣiṣẹ́ tẹ wá ṣe ń bí. Ó dáa.
Wọ́n á lè máa wò báyìí náà. We have to do something.
Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín.
Kúnlé! Ah, Kúnlé, ó fẹ́ kó bá mi ni. Ah, ó ní pé èèyàn dúró gbé bòbò lọ́sàn gangan, ó dẹ̀ dúró òun wọ àkọ́dá báyìí, má ṣe báyìí, jẹ́ ká máa lọ. Alákòóbá ni ẹ o.
Èyí máa ṣe ẹyẹ gbójú bẹ́ẹ̀ jàre.
Ọ̀rọ̀ mọ̀lẹ́bí ni mo ṣe o, ọ̀rọ̀ mọ̀lẹ́bí ni mo ṣe o. Gbogbo ohun tó bá farapa pátápátá kárí kedere o. Ibi tẹ́ni tí ó farapamọ́ tó ń ṣe ibi tó bá wà kárí o. Fúẹ́ fúẹ́ fúẹ́. Wọ́n fẹ́ nà mí pa ń bì.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba o. Àbí òrí wọn báyìí náà nìyí.
Welcome, sir.
Ẹ báwo ni jàre ọ̀gbẹ́ni? Ẹ pẹ̀lẹ́, ẹ kú gbádùn ẹ àbí.
Bí mo ṣe receive call yín tẹ́ ní kí n máa sáré bọ̀ ní site ni mo ti wà ń bí, ó dẹ̀ ti ṣe dẹ̀ tí mo ti wà ń bí sir.
Ẹ wẹ́, kò sí problem, kò sí wàhálà. Èmi mo sọ bẹ́ẹ̀ lóòótọ́, ó dẹ̀ ní reason tí mo fi sọ wípé kò sáré wá bá mi ń bí, ok. Ta ló pè wípé ó máa wá ṣe tiles yìí náà?
Mr. Jimoh ni, torí àwọn ló máa la máa jọ ń ṣiṣẹ́ pọ̀ tí ó dẹ̀ ń fún wa ní problem.
Mr. Jimoh?
Bẹ́ẹ̀ ni sir.
Ó dà, kò sí wàhálà.
Mo ní kí n sọ fún ẹ wípé Mr. Jimoh ò lè ṣe mọ́ o, àbúrò mi tó máa ṣe nìyí.
Ẹ sà, ẹ dẹ̀ sure pé wọ́n máa lè ṣe dáadáa sà?
That's not a problem. Iṣẹ́ tí mo kọ́ fún 7 years ni, and iṣẹ́ tí mo dẹ̀ fi ń jẹun ni. I will do it perfectly. Ẹ má worry.
So kò sí wàhálà, ìwọ má worry, ó máa ṣe iṣẹ́ ẹ̀ ni. Àbúrò, a máa ní láti tún jọ wo gbogbo inú ilé yẹn dáadáa. Ìwọ náà lè mọ ibi tí àwọn nǹkan yẹn kù.
Yé! Ẹ sà, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe wọ́n? Yé! Yé! Ẹgbẹ́ wọn yé! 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 Ẹ pẹ̀lẹ́ sà, mo gbé. Tó ti ṣe wọ́n tẹ́lẹ̀. Kò ṣe wọ́n tẹ́lẹ̀. Ẹ pẹ̀lẹ́. Yé! Mo dáná. Kí wọlé tó.
Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ̀yin ni mò ń kí, ẹ káàsán.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ mo wá rí bàbá tó ń ṣe babaláwo ń bì báyìí ni.
Ẹ̀hẹ́, kí ló ṣẹlẹ̀?
Ṣọmọ lẹ́yìn jẹ́ ni? No, mo ń ṣọmọ bàbá, mo kàn wá rí wọn fún nǹkan tó wà very important ni.
Ọlọ́yọ̀ ẹ, ọlọ́yọ̀ ẹ kó ìṣọmọ wọn kárí pọ̀ mọ́ wọn ní ẹni màá ní káwọn bọ́ọ̀sì kan ṣa ẹ̀pà kan fi kùmọ̀ kan lórí ẹ̀fọ́ ẹ. Kí ló ń béèrè wọn fún?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé ẹ̀gbọ́n mi kan ló sick sílé. Ẹ mo wá tí wọ́n ti wá ṣoògùn bíi báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo wá pé kí wọ́n wá bá bàbá bóyá wọ́n máa rí solution sí problem tán ní. Mi ò ń ṣọmọ bàbá, ìjọ.
Ẹ̀gbọ́n ẹ̀, bàbá ti ṣeré pàṣẹ fẹ́ gbọ́n ẹ̀ nìyẹn. Kò sí rèrè, kò sí rẹpẹtẹ, o máa join wa ni ó ti rẹ̀.
Irọ́, ẹ má worry ẹ.
Farabalẹ̀, irú ẹ̀ táwọn wá rèé ṣọ́gbọ́n bàbá yìí wọ́n pé ká ní.
Ẹ nà.
Ìkáyà àti ọ̀run ni bó ṣe wà yẹn. Bàbá yẹn lọ dógùn o lára àbúrò àkọládùúgbò òrìṣà, ó wá lóun lóògùn ẹ ìka ni o, a máa nù yẹ pa ni. Tó bá lè dé bíbá lónìí, Ọlọ́run bá gbọ́ kó wá lóògùn yẹn lójú ọmọ ta, a máa bá yẹ jẹ̀bá ní kó ṣá yamayama lódì yẹ ẹ ọmọ tó bá ṣẹlẹ̀ báyìí ẹ fún nígi kan bẹ́ẹ̀ ọjọ́ ìwà.
Irọ́, irọ́, ẹ má worry, ẹ má ṣe nǹkan tẹ̀ ń ṣe lọ, ó yé mi.
Ẹ kó n bí báyìí tó bá ti lè support Kó n bí jọ.
Eléyìí fọ́ ni. Eléyìí fọ́, kò sí wàhálà, wọ́n ló mọ̀.
Ọba bí ìyá ẹ̀ rè, ìyá ẹ̀ kó máa bọ̀ ń bí lónìí. Gbogbo oògùn tó níyẹn àfẹ́wò kó sà. Mo máa nà yẹ́ ẹ̀ pa ni oògùn wájú ọmọ ta.
Kí ló ń pè mí fún? Mo gbọ́ ẹ, mo rí ẹ náà. Ṣe bẹ́ẹ̀ mi ni mo ti kọ́kọ́ rí ẹ? Ṣe bẹ́ẹ̀ mi ni mò ń bọ̀ látẹ̀yìn ń bẹ̀ yẹn? Màá ti rí ẹni tó wà níwájú. Mi ò fẹ́ dẹ́ ẹ lómi, ò fẹ́ kí ẹ nì. Èèyàn burúkú ni ẹ náà. Ẹ̀gbọ́n yẹn trust mi ló ṣe sọ pé òun fẹ́ rọra ṣe bọ́ngálò yẹn. Mi dẹ̀ pè ẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo mọ̀ kórí ẹ pé ìwọ lọ sí school, ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Wá bá bàbá yẹn ṣiṣẹ́ o, wá bá wọn ṣiṣẹ́ o, dẹ̀ abandon iṣẹ́ wọn, o lọ gbé contractor wèrè kan igbe kí ẹ máa wá handle iṣẹ́ ìyẹn ò dẹ̀ lọ́pọlọ, nítorí o ti rí bàbá aláyé kan tó kówó fún ẹ tó ní kó máa wá ṣe lé, òun ló ṣe fìyẹn lẹ̀ ẹ̀ dẹ̀ rántí ọ̀la. Ló wá di pé iṣẹ́ táwa gbé fún ẹ kò ní mínímù. Kò sí wàhálà ọ̀nà wọ́wọ́ kó má rí bíi pé.
Ẹ kú, ẹ dúró, ẹ ṣe sùúrù. Ẹ sà, ẹ ní bínú ni o. Torí ọgbà òun ló yẹ kí n wà báyìí tí ó bá ṣe pé ọlọ́pẹ́ orí mi tó kó mi yọ.
Kí ló fà á tó ní ọlọ́gbà ẹ̀wọ̀n dé?
Ẹ máa kan ni mò ń bá tí mò ń bá ṣiṣẹ́ ni mò ń try láti sọ one or two things fún ní site. Nǹkan kan kan strike wọn ni gbà mo ṣe ń ṣe lélẹ̀ ṣe ló ń ṣe bá ah ẹrú bá mi gbọ́ bá ṣe rush wọn lọ sí hospital yẹn. Ìgbà tá a máa dé hospital báyìí, ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò pé ẹ àwọn làwọn pa ẹ̀gbọ́n wọn kan, Ajíṣafẹ́ or Ajíṣafẹ́, I don't know.
Dúró, ò ń pa Ajíṣafẹ́. Kí lorúkọ ẹni tí o sọ pé gbé lọ sọ́spítù tó ń nà wọ̀nrọ̀wọ̀nrọ̀ wẹ́? Ajíṣafẹ́ tiẹ̀ pọ̀ nù, Ajíṣafẹ́ pọ̀. Kí lorúkọ ẹ̀?
Mr. Ọ̀kan làwọn ni wọ́n.
Mi gbọ́.
Kí ló ṣẹlẹ̀? Mr. Ọ̀kan làwọn lórúkọ wọn.
Ọ̀kan làwọn.
Ẹ.
Àbúrò ọkọ sista mi.
Ṣé mọ wọn ni?
Kí ni mo wá gbanú bí iná? Aṣọ oore ni Ṣẹ̀yẹ ṣe fún mi ṣá. Mi ti dúró dé ní junction bẹ́ẹ̀ títí tí ó ṣàní kí n wọnú agboolé ń bí wa. Àṣé nǹkan tó fẹ́ kí n wá gbọ́ nìyí. Tó bá mọ bá ṣe dààmú tó lórí ẹni tó pa ọkọ sísà mi. Sísà mi gogogogo la rò wípé ó pa ọkọ ẹ̀. Aṣọ kan láwọn ló pa.
Àwọn ni o.
Ọ̀kan láwọn ló pọkọ sísà.
Wọ́n kà gidi gan ni.
Ó kà gan àbí?
Àwọn kà o.
Lágbára Ọlọ́run. Bọ́lọ́run ti ń bẹ láàyè tóun ẹ̀ sì ń bẹ tí òòrùn ràn tó ń kan orí kò ní sàn. Kò ní sàn. Ibo ló wà báyìí náà? Ibo ló tiẹ̀ wà náà? Ibo ló wà?
Last time hospital ni a ti rí wọn ní last time, ibẹ̀ ibi tá a gbé wọn sí yẹn náà ni ibẹ̀ lọ ti ń kà bòròbòrò. Èmi ò dẹ̀ mọ̀ ibi tó wà láti gbà yẹn.
Mo wà very sure kó máa ti kú. Mo wà very sure kó máa ti kú because tí ò bá kú tí n bá wà kàn kódà kó ti ya wèrè máa tún pa. Àbí kí n súnmọ́ dókítà kí n jọ ẹjọ́ torí Ọlọ́run ṣe lábẹ́rẹ́ téèyàn lè fi kú kíákíá. Máa yá abẹ́rẹ́ lò fọkàn láwọn ni o. Ibikíbi tọkàn láwọn bá wà kò ní gbádùn láéláé.
Ṣó le tó yẹn ni?
Madam, I've explained to her.
Doc, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má sọ òyìnbó torí tẹ̀yin dókítà bá ti ń sọ òyìnbó báyìí ẹ̀rù ni, ẹ má dẹ́rù bà mí, ẹ jọ̀ọ́, ẹ sọ Yorùbá.
Ẹ relax. Nǹkan tí mò ń try láti jẹ́ kó yé yín ni pé mo ti ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn. Ṣé gbogbo necessary test tó yẹ ká ṣe láti ṣe? Ṣùgbọ́n
Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ sọ fún wọn kẹ́yìn ni mo fẹ́ mọ̀.
òun ni pé a máa ní láti gbé wọn lọ sí abroad náà láti lè rí àwọn specialist doctor lọ́hùn. So òun mi mọ̀ tí mo ṣe lè explain fún yín tó kò lè yé yín, but àwa ló yé.
Òkè òkun.
Yes.
Ah, kí ló dé? Ṣé ẹ̀yin ò rí ṣe ń bí báyìí ni?
Ah ah, kò ń ṣe pé ààrẹ ṣe o. But níbi tí ọ̀rọ̀ gbé dúró dé nsìn, ẹ jẹ́ kó gbé wọn lọ ná. So kí gbogbo ẹ̀ náà lè níyànjú ni fún àǹfààní tiyín, fún àǹfààní gbogbo wa náà ni.
Ah, òkè òkun dókítà. Ó ti yé mi.
Ẹ relax, ẹ fọkàn yín balẹ̀, kò lè ṣe o.
Ah, ó ti yé mi. Ẹ máa gbé ọ̀kan láwọn lọ sílùú òyìnbó. Kò ṣeé ṣe bí.
Ẹ fọkàn yín. Madam, no, nǹkan tí.
Irú kí lélẹ̀ báyìí? Kí ló tún ṣèwọ́ mọ́tò yìí báyìí? Mo ti yé mi kí mo mọ̀ tí mo fẹ́ fọwọ́ kún bẹ́ẹ̀ báyìí. Kí mo fẹ́ ṣe báyìí pẹ̀lú ibi tí mo wà àti ẹ̀rẹ́ nìkankan tó máa kọjá. Ẹ gbé kọ́ọ̀lù yín Aláùsá àbẹ̀wò ni? Ẹ lọ Aláùsá. Ẹ wò ó, ìmọ̀ kan tó ṣe mọ́tò yìí, ó kàn déédéé paná ni. Kò dẹ̀ fún mi sáà nǹkan kí n tó kúrò nílé. Mo ṣe ṣe sáfíìsì yẹn ni. Ibi tí mo tiẹ̀ wà yìí kò dáa rárá. Ẹ́ ó yá tètè máa bá mi ràn ọmọ ẹ̀ tó bá lè wà á jọ torí Ọlọ́run. Ẹ́ kò tún sí around.
Padà. Kí ló ṣe mọ́tò yín?
Ẹ wo, ẹ ṣe mí nǹkan mọ́ nǹkan tó ṣe, ó kàn déédéé múná lọ ni.
Ó paná kẹ̀. Ẹ ṣí bonnet.
Ẹ ṣé mẹkáníìkì lẹ́yìn ni?
Mẹkáníìkì ni wọ́n mọ̀.
Ẹ ṣé gan.
Kí ló dé tí wọn náà ṣe báyìí náà? Ṣe báyìí náà. Máa mú èlò máa fi síbẹ̀ tó máa fi síbi ilé.
Adójútì ni màá ní mọ́tò o. Ah. Kí ló wá ṣe báyìí? Ṣé mẹkáníìkì ni yín ni?
Mẹkáníìkì wa ni wá mà.
Torí kò tiẹ̀ yé mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni nǹkan tẹ́ fẹ́? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Kí lẹ́yìn náà ṣe pẹ̀lú àwọn boys yẹn?
Ẹ wo, mọ́tò mi ló break down síbí báyìí ni. Wọ́n dẹ̀ wà, àwọn náà fẹ́ help mi àgbà tó ń yọ̀bọ̀n sí mi.
Ìbọn kan lọ yọ ẹ wò ó. Ìgò ní ìgò ẹ lèmi rí nígbà tèmi ń bọ̀ sí mo àwọn pa kí ni mo lè ṣe òun ni mo fi ṣàkárà àwọn tó fi sá lọ.
Ẹ ṣé gan-an, ẹ ṣé.
Ẹ̀yin náà ibi tẹ́ ẹ dúró sí kò dáa, ẹ̀yin nìkan ò dáa níbẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, kò yé mi o. Kò sí nǹkan tó ṣe kí n tó kúrò lé, ó kàn déédéé múná lọ síbí báyìí ni.
Ó kò dídé paná, ẹ̀dẹ̀ kíkẹ́ kò dáhùn mọ́.
Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ tí bá kìkẹ̀, ó máa dún, bọ̀ kò ní múná wá.
Ok, ẹ ti gbórí bátìrì.
Mi ì tí wò ó.
Ẹ jẹ́ kí n tẹ̀ kọ́kọ́ wò yín. Orí ìgbọ́n ti wọ́n tó tọ̀. Ó yá, ẹ kíkẹ́ wò.
Kí lọ kíkẹ̀?
Ẹ lọ kíkẹ́.
Ṣé o kọ́ ló ń jẹun dáhùn o?
Ó yá kíkẹ́.
Ó mà ti dáhùn kẹ́.
Ó ti ṣiṣẹ́.
Ẹ ṣé gan-an o. Thank you so much.
Orí bátìrì yẹn ni o. Ìgbà tó ti kú ẹ kálẹ̀ ti ṣí bonnet fúnra yín kọ́tẹ̀ ní ṣe fúnra ara yín ni. Ẹ má wọrí. Ẹ jẹ́ kí bá yín tì. Ẹ jẹ́ kí bá yín. Ìgbélé máa ń fẹ́ lè sí.
Ọ̀nà bó ti lọ sà.
Ẹ má rí ẹ ṣe.
Ẹ wá, ṣé àdúgbò ilẹ̀ ń gbé yín abẹ́ ń jáde lọ?
No, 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 mo kàn fẹ́ ṣeré lọ sí junction bẹ́ẹ̀ ni. Ẹ má bọ̀dà.
Ẹ jẹ́ kí n gbé yín.
Ìrọ̀ ẹ má bọ̀dà náà, kí ni mo ṣe fún yín náà?
Ẹ wá, orí lẹ ṣe mí nà, ọ̀nà kan náà dẹ̀ là ń gbà, ẹ jẹ́ kí n gbé yín.
Ok, tẹ bá insist.
Ẹ ṣé gan-an o.
Ní ṣókí, olórí ẹbí, dókítà sọ wípé wọ́n máa gbé àbúrò mi ọ̀kan láwọn lọ sókè òkun lọ ṣe ìwòsàn fún òun.
Bó bá ti ń di pé wọ́n tún ń gbèyàn lókè òkun fún ìtọ́jú, wọ́n rí ń ṣeré yẹn.
Wọ́n rí ṣe o, wọ́n rí ṣe. Nígbà tí dókítà sọ fún mi ṣe ni mo bú sẹ́kún. Olórí ẹbí, kí la máa wá ṣe?
Ó rán máa fi gbé lọ.
Owó ni.
Owó náà rán tún máa fi dá padà.
Wọ́n fi gbé padà wá, ìpolówó ọ̀hún wà.
Bẹ́ẹ̀ bá ti pé báyìí rèé, èmi ń gbọ́ nípa pásítọ̀ kan lábẹ́òkúta. Ọlọ́run gbà pásítọ̀ náà o. Wọ́n ẹ̀sẹ̀ ní débẹ̀ báyìí, ikọ̀ rí ìwòsàn. Béèyàn bá ti ń débẹ̀ kò ń gbàdúrà, ṣàdúrà ń gbà. Bàbá lè gbé lọ bẹ̀ kó sá ti sàn.
Ẹ já gbé lọ, ẹ já gbé lọ, àmọ́ ẹ mọ̀ ọ̀rọ̀ ọkọ àtaya ò rí báyìí. A lè sọ fún ìyàwó ẹ̀ ń sìn kó gbà, a dẹ̀ lè sọ fún kó má gbà, a máa ní ìdá ti sọ fún ìyàwó ẹ̀ náà.
Bí ìyàwó rẹ̀ bá gbàgbé báyìí sí, ṣé bọ́mọ̀ tiwa ni? Ṣé bọ́n wàá fẹ́ ni?
Ìyàwó ni, ìyàwó ni.
Àpò ń kò gbà.
Kò jẹ́ sọ bẹ́ẹ̀. Nǹkan tá a bá fẹ́ ló gbọ́dọ̀ bá wa fẹ́. Èmi á lọ sọ fún, èmi á sọ fún náà, ó dẹ̀ máa gbọ́. Ṣebí kí ọkọ ẹ ti rí wòsàn ni. Gbogbo ọ̀nà eré kan sá náà kó lè dá náà ni. Ó máa gbà, ó láti gbà, ó láti gbà. Ẹ kọ́kọ́ gbọ́dọ̀ ṣọkọ́ láwọ́ ọ̀kọ́ láwọ́ àbúrò mi. Ẹ̀gbọ́n mi tẹ́ bá rí ní hospital tó wà, àmì ẹ̀ máa ṣe yín.
Bí ìtàn ayé mi ṣe rí nìyẹn.
Ó mà ga gan-an. Wáyé tó fi jẹ́ pé Ọlọ́run dá àwọn èèyàn kan tó jẹ́ pé nǹkan tó kàn specialize lórí ni pé kán bá tọmọlàkejì wọn jẹ́. So sad. But àwọn family wọn tó kù ńkọ́?
Àfáà jóná, ó tún wá rúgbọ̀n. Ṣé àwọn mọ̀lẹ́bí tí wọ́n fẹ́ rí màmá tó bí wa ló wá expect kí wọ́n máa wá wa nígbà tí màmá ti kú? Wo, the most annoying part of the whole story òun ni wípé ẹ̀gbọ́n mi látìgbà tí mo sì wà níbi tí mo sọ fún ẹ pé mo lọ yẹn, mi ò kàn ṣàìdédé rí wọn mọ́ ni. Wọ́n kú ni o, wọ́n rùn ni o, kò tiẹ̀ kàn yé mi. Ọpẹ́lọpẹ́ ẹni tó accommodate mi nígbà tí mo padà dé àti wọ́ tí mo ṣe meet ní àwọn èèyàn tí wọ́n kò ṣe wà. So
Wo ọ̀rọ̀ ilé ayé yìí à, kò sẹ́ni náà tàbí nínú obìnrin tí ò ní ṣùgbọ́n tiẹ̀. Ṣeré mi gan tó ń wò yìí,
Èmi náà ní ṣùgbọ́n ojú mi kàn dáńtà ni, àìmọye nǹkan tó ń ṣe mí. Ẹni tí bá sọ fún ló máa mọ̀. Ṣé bí mo ṣe wà yìí, nǹkan tí mò ń nurse, ọkùnrin nìṣòro ayé mi. Ṣorí at first, tá bá pàdé ara wa, wọ́n máa show mi ní love, wọ́n máa show mi ní care, but at the end of the day, irọ́ ni o. Ó jẹ́ kí n rántí ex guy mi tí mo sọ ń pa ẹ̀fọn yẹn, Kúnlé.
Kúnlé, kí ló wò lára mi tó special bẹ́ẹ̀?
Nǹkan tí mo wò lára ẹ̀ tó special. Mo rò pé ìwọ Fèyíṣará ó padà wá bá èmi Kúnlé.
Kò ṣe pé bóyá mi ò love ẹ nígbà yẹn. Mo kàn rò pé bí òun tàn mí jẹ nínú.
Mo fẹ́ mú tèmi kúrò. Mo ṣoríire o, ẹlẹ́dá mi, mo dúpẹ́ o. Ṣé o mọ̀ pé ìfẹ́ tí mo ní sí ẹ kò ń ṣe bí wọ́n ṣe ń ro ẹ̀? Wo eléyìí tí ó ṣẹlẹ̀ yìí, a máa celebrate ẹ̀.
Really?
Let's share. Léni kó tó kúrò mi báyìí, gbogbo eré ni mo máa bá ẹ ṣe.
Kúnlé! So reason tí mo fi pín yẹn lélẹ̀ tó fi pick call mi.
Bọ̀ kí ni reason tó fi já olé tó kọlẹ̀kùn?
Ah, ó funny. Ṣé mo máa wọlé fiẹ́ǹsì mi màá máa sọ fún ẹ pé mo fẹ́ knock àbí nǹkankan?
Ìgbà tó ń pè mí tí mi ò gbé kọ̀lù ẹ, ṣé kò yẹ kó túmọ̀ pé mi ìfẹ́ bẹ́ẹ̀ ní kankan ṣe pọ̀, mi ìfẹ́ gbé kọ̀lù ẹ rárá, mi ṣe pí kọ̀lù ẹ.
Ẹ wo tí ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ nà àbọ̀ wá bá lọ rẹ̀ jọta ní kíní burúkú tó jókòó yìí.
Jọ mi ò kí ṣe kínní. Fèyíṣará lórúkọ mi and mo wá kí boyfriend mi ni.
Ṣé o ti gbọ́?
You must be joking. Sọ fún pé kó bọ́ta. Sọ fún pé kó bọ́ta nínú ilé fi etí mi bọ́ síta.
Ok, pé kó bọ́ tàbí. Ìyàwó tèmi lélẹ́yìí o, tó o bá mọ̀, òun dẹ̀ mo fẹ́ fẹ́. Òbí, nígbà tó máa wọlé lẹ́ẹ̀kan ẹ̀, ó rí pé à ń ṣọ́ ọmọ dírámà kankan lọ́wọ́, mo lè fẹ́ parí ẹ̀ lójú ẹ̀ torí mo fẹ́ kó rí nǹkan mú lọlé. Baby, are you ready for me?
I'm ready.
Yeah.
Bó ṣe ṣe nìyẹn o, dóò mo gbé gbogbo ayé mi fún un. But at the end of the day, ìgbà tó ti já mi sí kelebe báyìí, òun lèmi náà ti pọkàn ara mi pọ̀. Mi ì jẹ́ kí anybody tiẹ̀ persuade mi wípé mo fẹ́ face life mi.
Wo wo wo, má ti jẹ́ ká sọ débẹ̀. Bọ́lá àwọn ọkùnrin ṣe rí gangan ló ṣe rí yẹn. Tá a bá fẹ́ gbàrún ẹ̀bà, a máa ń ṣe bí àràrà. Àmọ́ tá a bá jẹun yó tán, a máa máa bèrè ikú tó pa bàbá wa káàkiri. So o wá lè ti torí yẹn sìn kó wá sọ pé o ò lè move forward ní life títí. You just have to move on. Oh, gbé yẹn tì.
Well, it is well. Gbogbo àwọn yẹn ti lọ, past wa nìyẹn. Ìgbà tó ṣáàdẹ̀ ti dé báyìí ní sá ní kí ló fẹ́ jẹ olóò jẹun ṣó ṣe sọ̀rọ̀ ẹ̀dà àlejò lọ́dọ̀ mi ni.
Ṣé mo jálejò ni? A ní mo wà òkè, tí n bá wà òkè máa sọ fẹ́ pé kò fún mi lẹ́nìsì tí mo bá ní. Actually mo ń jáde lọ ni. So máa pè sí sọ pé mo gba bíbà yìí jẹ́ kí n yàwó ẹ̀. Tí n bá nẹ́nìsì tí mo fẹ́ gbà máa sọ fún ẹ̀ náà.
Ẹ ṣé o, but next time má ṣe ibi ra ẹbí àlejò lọ́dọ̀ mi mọ́.
So ibi tó ẹ̀kọ́ gan ti mọ̀ nìyẹn. Tí bá ní jẹ́ ní tì máa mú.
Okay, no wahala.
So bá mi ṣe sùn.
Ah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀gbẹ́ni olóburúkú ti kọlu mọ́tò níbi junction wò làbí ó ti fọ́ ògbóná wájú mọ́tò. Ó dẹ̀ ń bẹ̀ mí, mo ní àfi kó wá bá ẹni tó ní mọ́tò kó wá ṣàlàyé. Àwọn rèé o, ẹni tó ní mọ́tò ni. Àwọn rèé, àwọn ló máa bá sọ̀rọ̀.
Gbogbo iwájú mọ́tò tí mo gbé fún
Iwájú mọ́tò gbogbo iná méjèèjì ló parẹ́ dànù.
Akin, jẹ́ kó máa lọ.
Ẹ sà, gbogbo iná wájú mọ́tò méjì ó máa tún kan bọ́mbà, ta ló máa rà sà?
Ṣé o mọ̀ mí dáadáa?
Bẹ́ẹ̀ni.
O rántí mi? Dìde. Sórí ibi táyé dá sí mi. Tí wọ́n bá ń ṣe nǹkan láyé, kó máa ro ọjọ́ ọ̀la.
Jọ màmá tèmi tí wọ́n gbá létí jọ tí wọ́n wá sí ọ̀dọ̀ tí ń jọ yẹn. Ṣé o rántí ọjọ́ èmi? Jọ tí mo bá fẹ́ wo nǹkan tí wọ́n ṣe fún màmá mi lọ́jọ́ yẹn, kí n wá ní kó wá lọ ra iná mọ́tò tó ló bàjẹ́ sí jọ, ṣé o plan yẹn mọ́ ìrìn ẹ̀ lè ní?
Ara sa, ẹ má ṣe bẹ́ẹ̀ sà.
Ẹ sà, ẹ jẹ́ kó rà, ó máa rà ni. Gbogbo bọ́mbà yẹn ló ti bàjẹ́, jẹ́ kó rà.
Ẹ rọra, ẹ ní sùúrù.
So kó tún ṣe kí èèyàn máa ronú tó bá fẹ́ ṣe nǹkan nìyẹn. Wọ́lá, jẹ́ kó máa lọ máa sort it out. Níbo ni mọ́tò mi wà?
Ó wà ní junction owó làbí ibi tó ti kọlu yẹn náà ló wà.
Ní junction gangan ló wà. Ok, ẹ mọ́tò ẹ jẹ́ ká lọ.
Ẹ má ṣe yẹn sà.
Ok, máa lọ sí.
Daddy, yes, sir. Yes, sir. Actually, èmi àti Sirat, by next week, I'm a travel out. A fẹ́ lọ fún vacation. We're actually going to UK. So a ní pé as usual, ní pé kẹ́ bá wa fàdúrà ṣọ́nà bẹ́ẹ̀ ṣe máa ń ṣe.
Well, glory be to God. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa Ọlọ́run tòótọ́, àfi ògo fún yín, àfọlá fún yín, gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Àfi àwọn ẹbí ilé Ọlọ́run lọ́wọ́, Olúwa bá mi dúró tì wọ́n. Fi àwọn ọmọ ilé lọ́wọ́, iná ìlú náà Olúwa jẹ́ yóò sọ pé gbogbo Ọlọ́run àlàyé pẹ̀lú yín lọ àti lọ àti bọ̀ lórúkọ Jésù ẹ̀lú ìdá Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Báwo ni?
Àlàáfíà ni sà.
Olùgbọ́.
Àti ilé náà ni mo ní kí wá fi ọkọ̀ tó sí.
Ọmọ tó jọ mẹ́ta o. Báwo ni? Ṣé wàá pa? Olúwa ṣeun.
Yẹmi.
Àǹtí mi Bólú.
Olúwa ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, ọmọ yẹ Yẹmi, Olúwa ṣeun.
Ẹ kú jọ mẹ́ta.
Ojú yìí. Yẹmi, Olúwa ṣeun. Olúwa ṣeun.
Sórí àdúrà tá à ń gbà látọjọ́ yìí, àwọn ló dúró yìí. Ẹ̀gbọ́n mi tí mò ń sọ fún yìí, àǹtí mi Bólú tí mò ń sọ.
Ta ló?
Ìyàwó àfọ̀sọ́yìn.
Ṣe ìyá mo fún ìtọ́jú wa. Yẹmi, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹ jókòó. God bless you.
Ẹ rà sà. Yes sir.
Ẹ ṣé gan.
Yes sir.
God bless you.
Bọ́ àǹtí mi Bólú, báwo lẹ ṣe wá ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ dẹ̀ abandon mi síbẹ̀ yẹn for years.
Kò rí bẹ́ẹ̀ o, ẹlẹ́dẹ̀ẹ́ rí o. Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo wá síbẹ̀ yẹn. Last time tí mo wá wá ní wọ́dà kan sọ fún mi pé kí n má jà kò wá mọ́, pé ọ̀tá ẹ̀ ti pẹ̀lú àwọn tán kó lọ pa. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o.
Wọn ò pa èmi o.
Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́, wọn ò tiẹ̀ ní pa ẹ́.
Ẹ ṣáà bá mi dúpẹ́ lọ́wọ́ ọmọbìnrin.
Ọ ìyá mi, ò ṣe gan. Ọlọ́run á dúró tì wọ́n náà, Ọlọ́run á bá ẹ gbẹ́rù ẹ. Ò ṣe gan, ìyá mi, ò ṣe.
Kò tọ́pẹ́ mà.
Ọkọ mi nìyí, aláàánú mi ni o.
Well, praise the Lord.
Hallelujah.
Somebody shout big hallelujah.
Hallelujah.
Olúwa ṣeun. So bí Ọlọ́run ṣe ṣiṣẹ́ nìyẹn.
Sista Títí.
Ìyá ọkọ mi. Bàbá ọkọ mi, ṣé kò sí kílẹ̀ wá ṣe ń bí? Ló gbé yín débi.
Ẹ wò, ẹ má worry àǹtí, ẹ má worry.
Anyway, ẹ jẹ́ àgbàdúrà. Olúwa Ọlọ́run tòótọ́, lórúkọ ńlá Jésù, Olúwa tú wọn sílẹ̀, fún wọn ní ìṣẹ́gun. Bàbá, tú wọn sílẹ̀, dáríjì wọn, pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́, Jésù Olúwa wa.
Àmín, àmín.
Àmín Jésù. Kábíyèsí Ọlọ́run, arákùnrin ìbàdá ìbàdùkú jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún Ọlọ́run. Olúwa sọ fún mi kó ti ṣe ohun ìkọ̀kọ̀ kan olóńdà ìlàbù báyìí. Yes, ó ti ṣe ohun ìkọ̀kọ̀ kan tó ń dà ẹni kó jẹ́wọ́. Tó bá jẹ́wọ́, á rí ìwòsàn pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba.
Ó dáa pásítọ̀, ẹ wò, ẹ má wọrí, á jẹ́wọ́ fún mi, á jẹ́wọ́ fún mi. Wo bí ọkọ mi, darling, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Gbogbo ohun kọ̀ọ̀kan tó bá ṣe Á dáa kó jẹ́wọ́ níwájú Olúwa báyìí. Wọ́n ní tó bá jẹ́wọ́ máa rí wòsàn. Àmọ́ tó bá kọ̀ tó bá jẹ́wọ́, nǹkan mi ló máa ṣẹlẹ̀ síwájú. Ṣàánú mi. Wọ́n jẹ́ dúpọ̀ ọ̀sán gbogbo jọ ọkọ mi. Jọ ọkọ mi jẹ́wọ́. Ó yá jẹ́wọ́ fún mi, ṣàánú mi.
Business tí ọ̀rẹ́ mi ṣe introduce sí mi nísìnyí, ó lágbára gan. And business yẹn dẹ̀ make sense gan, tí ẹ máa wà okay gan rẹpẹtẹ ni. Because according to findings tí mo ṣe, mo discover pé profit tó máa wà lórí business yẹn, multiple ló máa bá dé, bí times three ni. So mo ti wá sáré káàkiri, ṣáà ń wò pé níbo ni mo fẹ́ sáré gbà lẹ́yìn táwọn ibi tí mo lọ yẹn tí mi ò rí solution, wọ́n wà pé kí n wá sí ọ̀dọ̀ yín pé at least ọwọ́ tí mo dẹ̀ wá yìí mi ò lówó lọ́wọ́ rárá, gbogbo ẹ̀kọ́ sí ẹgbẹ́ bákan ni, but thank God pé mo ti ní irú yín lẹ́gbọ̀n náà. So mo wà pé the best thing náà ni kí n wá bá yín so that ẹ lè tiẹ̀ fún mi ní owó yẹn kí n fi execute iṣẹ́ yẹn so that because èmi nígbàgbọ́ pé téèyàn bá sùn tí ló máa ń jarun pálù. So tó bá dà pé mo parí business yẹn, owó ti dé, èmi á kàn yọ èyí tó jẹ́ ojú owó tí yín fún yín, so èmi á dẹ̀ move on pẹ̀lú èrè orí ẹ̀. So yẹn mo fi wá sọ́dọ̀ yín sà.
Well, ó ríro dáadáa. It's a good thing. Ṣé o pé èmi náà máa ń sọ pé in life, ó yẹ kí èèyàn ní focus.
Bẹ́ẹ̀ni.
Ara nǹkan tá à ń sọ náà. This is a very good one.
Thank you, sir.
I mean, at least ẹ̀yẹn ọmọkùnrin á tiẹ̀ jókòó wá ro bí ilé ayé òun ṣe máa rí. Ìyẹn ni nǹkan tó ṣe ń sìn. But ṣé o mọ̀ pé the last time náà tó wá bí báyìí tó ní pé iṣẹ́ kan dé, ọ̀rẹ́ náà ló sọ pé ó introduce iṣẹ́ yẹn, tó ló ní ìdáhùn owó kan, mi ìrántí bóyá 300,000 or so, 200, whatever ṣá, tá a kó fún ẹ. Ọ̀kan làwọn alọ́ owó yẹn la rí àràbọ̀ ẹ̀. So wọ́n ń pé the same thing náà ló tún sọ, bó ṣe gbowó lọ́ngbà yẹn náà lélẹ́yìí. Ó tún fẹ́ the same story, ó tún fẹ́ fi gba owó lọ báyìí.
Ẹ̀gbọ́n, ẹ try gan Ọlọ́run. Ah, memory yín ó kọjá bẹ́ẹ̀ o, ti sharp jù. Ẹ gbàgbé ọ̀rọ̀ o. Ọlọ́run alààyè ń gbọ́ bó ṣe jẹ́ gangan nìyẹn. Bó ṣe rí gbogbo ìgbà yẹn kó lọ ń ṣàánú fún èèyàn. Ṣé mo pé kò sí bí ọ̀sẹ̀ sọ pé òun dàgbà tó ní tí ò bá mọ̀ kò mọ̀ ni. Èmi ò mọ̀ wípé gbogbo ìgbà yẹn àwọn findings tèmi believe pé mo ṣe yẹn, mi ò ṣe anything. Ẹ gbà bẹ́ẹ̀. Àṣé belief wa ta máa ń rò wípé 2 plus 2 is equal to 4 yẹn, àṣé náà nígbà míì. Ìsìn ni mo ṣe mọ̀ wípé 2 plus 2 tí mo rò pé ó jẹ́ 4 ńgbà yẹn, àṣọdò ni mo gbà. 2 plus 2 nísìn 22 ni.
Sá?
Àní 2 plus 2 nísìn 22 ni ẹ̀gbọ́n tí mo sọ náà.
Olúwa o.
Mi ò ṣe findings dáadáa ńgbà yẹn ni, but eléyìí, oh my God, oh my God, mo ti balance.
It's a nice idea. Ọ̀rọ̀ ẹ yé mi gan, mo understand. Ṣé o wá rí time tó wá wá sí yìí, tó gbé iṣẹ́ wá yìí, tó ní o fẹ́ gba owó yìí, ó máa bá owó kankan lọ́wọ́ mi.
Ẹ̀gbọ́n, ẹ má fàwàdà ṣe yẹ̀yẹ́ o. Ẹ̀yin ni nà mo mọ̀ yín.
Time máa rí bákan. Time tá a wà yìí ó le koko bákan kan ká má sọ nǹkan mi, you know.
Ẹbí tẹlifíṣàn ni mò ń wò yìí. Amọye tó ń tà náà. Àwọn àgàdẹ̀rẹ̀ ní gbogbo ẹ ṣe dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ yìí. Ẹ wo torí Ọlọ́run, Ọlọ́run ní bà nǹkan yín jẹ́, Ọlọ́run ní Bayọ̀ yín jẹ́. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Tẹ bá tún wo gbogbo ẹ̀ náà lọ bọ̀, òkèèrè náà POP. Ẹ wo ẹ̀gbọ́n, ẹ wo.
Ọ̀kan làwọn ilé tó ń sọ yìí, ò mọ ọdún tá a ti kọ́ ni. Gbogbo àwọn chair ta tó ń sọ yìí, ṣe bí gbà tá a kọ́lé ara, ó mọ ọdún tá a ti ra chair tá a ti change ẹ̀. Look at the television you are talking about. How old ni television yẹn nù lé yìí? Wọ́n kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí náà?
Ẹ̀gbọ́n, ẹ gbàgbé ẹ̀. Ah, mo mọ ohun tí mò ń sọ. Tólúbàdàn bá wọ níkà, ó mọ ẹgbẹ́ bàbá ẹni tó ń jẹ́ náà. Ẹ wo ẹ̀gbọ́n, ẹ dá mi lóhùn. Ah, time ti ń lọ náà.
Okay. Ṣé wàá fún mi ní like 5 minutes?
Good. Ẹ ṣé ẹ̀gbọ́n mi. I trust you, sir.
Ọ̀kan là.
My brother. Ẹ ṣé gan, sir.
Ọ̀kan là.
Oh.
Ẹ bá mi fọwọ́ ba ilé iná kó kàn tí ẹ fi ṣe owó mọ́tò títí Ọlọ́run máa fi bàṣírí.
Ẹ ṣé
Tọ́lọ́run bá ti wá bàṣírí, gbogbo nǹkan tó ní ìjẹ́ kékeré níwájú Ọlọ́run.
I'll give you.
Ẹ gbọ́. So owó mọ́tò lẹ rí fún mi.
50,000 ní.
Ẹ mọ̀ mọ̀.
Ó mọ̀.
₦50,000.
50,000 kò fi ṣòwò mọ́tò pending the time tí máa rí owó. Look, ọ̀kan làwọn bó ṣe ń múlé ayé yìí ó rí bákan. 50,000 tá à ń sọ yìí, tá a bá kó fọ́mọ ẹlòmíì níbòmíì, ó lè fi ṣòwò.
Oh, okay. Ọ̀rọ̀ yín ti yé mi dáadáa. So ẹ̀ ń jẹ́ kó yé mi nísìnyí wípé business tí mo torí ẹ̀ wá sọ́dọ̀ yín, 50,000 tẹ́ fẹ́ fún mi nú ẹ̀ rí, àbí?
No, nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. A ní eléyìí kò fi ṣòwò mọ́tò pending the time tí a máa wá owó gidi fún story tó ṣẹ̀ṣẹ̀ sọ fún wa yìí.
Òtò ẹ má worry sọ, ẹ̀gbọ́n ẹ má worry. Kò sí problem. Ẹ ṣe.
Ọ̀kan là.
Kò sí wàhálà náà.
Ọwọ́ ẹ dúró kan fún ẹ lóúnjẹ.
Mo wà okay.
Kí ni?
Bólú, ọ̀rọ̀ bọ̀dá mi ni mo fẹ́ sọ lójú ẹ̀. Torí tí wọ́n ṣe fún mi ó dùn mí gan. Kódà ó dùn ẹlẹ́dàá mi. Kí ni reason tí bọ̀dá mi máa fi lówó lọ́wọ́ tá à ní lè jẹ ọlá wọn bó ṣe yẹ ká jẹ́? Kí ni reason tí máa fi béèrè nǹkan lọ́wọ́ bọ̀dá mi tí wọ́n ò ní lè ṣe fún mi? Tọ́lọ́ ń dẹ̀kẹ́ wọn. Kódà mo dẹ̀ mọ̀ wípé wọ́n máa ń gbọ́ràn sí ẹ lẹ́nu torí pé wà àti wọn ẹ̀dìjọ́ lẹ̀pọ̀ ni mo ṣe pè ẹ́ gẹ́gẹ́ bí ọmọ wọn kí n fi ẹjọ́ wọn sùn ẹ́. Ó dùn mí gan ni o, ó dùn mí o.
Ẹ má bínú sá.
Mo bínú, Bólú, mo bínú seriously.
Uncle, kí lẹ̀ ń bínú fún? Kí lẹ̀ ń bínú fún? Gbogbo ìgbà lẹ̀ ń wá sọ́dọ̀ daddy tó ń kówó fún yín. Tó bá èmi náà ń ṣọmọdé, tó bá jẹ́ mi ló ń kówó yìí fún, tí bá fi ṣe business, mo mọ iye profit máa rí lórí ẹ̀. Ẹ kò ń gbà, ẹ kò ń gbowó náà. Àmọ́ nǹkan tẹ̀ ń fowó ọ̀hún ṣe, àárí lára yín. Tó bá jẹ́ yín gan lẹ̀ ń kówó fún èèyàn kan, kẹ má rí nǹkan tó fowó yẹn ṣe. Á uncle, ẹ fi ṣírò ara yín náà. Ẹ mọ iye tí daddy ń san lórí owó school èmi àtàbúrò mi ni. Ṣe fẹ́ pa wọ́n ni? Ẹ lẹ má pa daddy fún wa o. Bẹ́ẹ̀ ni sà, ẹ má pa wọ́n fún wa.
Okay. Má bínú. Ó dàbẹ̀ ni pé èmi gangan lórí mi ò pé tí mo fi lè pe ìwọ ọmọ ẹ̀gbọ́n mi tí mò ń fi ẹjọ́ wọn sùn ẹ́. Má bínú.
Èmi náà ò bínú, mo ti ń lọ.
Òwú tí ìyá gbọ̀n, òun náà ni ọmọ ń rán. Kò sí wàhálà. Bí afẹ́fẹ́ bá fẹ́, ó máa ń kan igi oko lára ni. Gbogbo iṣẹ́ tí n bá rán sí ìwọ Ajíṣafẹ́ lónìí kó kàn ẹ́ lára. Nítorí wípé iṣẹ́ tí a bá rán sí ikọ̀, òun ni ikọ̀ ń jẹ́. Iṣẹ́ tí a bá rán ọfà, òun ni ọfà ń jẹ́ fún Àmọ̀tẹ́kùn. Ìwọ Ajíṣafẹ́, tara ṣàṣà báyìí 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 kó gbéra sọ, kó lọ rìkọ́ọ̀dù bí o ṣe máa pín ogún ẹ tí o bá kú tán. Gbogbo ogún tó o bá pín pátápátá, èyí tó pọ̀ jù ń bẹ̀ ló gbọ́dọ̀ fẹ́fọ̀ èmi ọ̀kan láwọn. Kó o wá pín díẹ̀ fún àwọn mọ̀lẹ́bí, ṣùgbọ́n èyí tó kéré jù òun ni kó fún ìyàwó àti àwọn ọmọ ẹ. Bẹ́ẹ̀ ni, tó tó tó.
Ọ̀kan làwọn.
Bàbá.
Mo ní gbogbo ohun tó fẹ́ lẹ́mìí ara ẹ ní gbogbo òòṣà alágbókù ti ṣe fún ẹ.
Bẹ́ẹ̀ni sà, gbogbo ẹ̀ pátá ló ti ṣe fún mi, torí wípé lótìtọ́ àti lódodo òun ni ẹ̀gbọ́n mi ti rìkọ́d bó ṣe fẹ́ pín ogún ẹ̀ tí gbogbo ẹ̀ dẹ̀ ti fẹ́fọ̀ mi dáadáa.
Torí tó sàásọ fún mi pé kí n bó eégún lé, kí n bá òòṣà ọjà, kí n bolúbọ̀dọ̀bọ̀ tí bọ̀ bá bẹnu, kí n bá àwọn ìyá ọ̀pá kí àlàkí alágbó, gbogbo ẹ̀ mo sì ṣe, ó sì lòun ó ṣe. Inú mi dùn. Èwo ló tún fẹ́ ká ṣe gan-an báyìí?
Ni kò ṣàlàyé fún mi.
Ẹ sà, gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe fún yín sà, ṣe rí, èmi ò mọ̀ gbà tẹ́gbọ́n mi fẹ́ kú, mi ò dẹ̀ mọ̀ nǹkan tó tún lè ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn, lèmi ṣe wò pé kéèyàn tètè fa ikú ẹ̀ wá síwájú.
Ká ṣe ní ìgbóná gbòòrò làjọ pọ̀lọ́ tó bá tutù tán àwọ̀ rè ó yí. Ká ṣe ní kánkànká tó lè máa wúre.
Ẹ kó tètè máa lọ kémi lè rógún tèmi fẹ́ gbà kí n rí gbà.
Òṣàlágbókù àbàrúrà àgbàdo ibà ibà ó ibà egun lafatọ́ kí ibà ọmọ àjí ọ̀run ibà mo ṣèbá yín o. Ìbọ̀sẹ̀ gọ́gọ́ bá mọ́kín kùtùkùtù ọba àgbò òkùnkùn dòru òrìṣà ńlá ọ̀sẹ̀rẹ̀mọ̀gbò irúnmọlẹ̀ ojú kọ̀tún igbamalẹ̀ ojú kòsì ọ̀tàlélẹ́rìnwó irúnmọlẹ̀ tí játàrí ọ̀nà ọ̀run gbagba olú igbó inú igbó olúgbòhùn ilẹ̀ ọ̀dàn ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòore táwọn aláìmọ̀kànmọ̀kàn ń pè lálápòkà Álímì lórúkọ wọlé pàyímọ́ lórúkọ wọ aya rẹ̀ kọ̀dú kánjú kó mi ìwọ ọ̀kan làwọn o. Òfé la fi pajá, ohun la fi pe ọmọ ènìyàn, agogo la fi pe olórìṣà ńlá. Ńjẹ́ obìnrin bá fojú kan nǹkan àlejò ńjọ́ náà ní fún un lásọ. Ọ̀kan làwọn. Ìgbálá alẹ́ ẹ̀wọ̀n o, ìròfù ọjà òwe, àjùmọ̀ná ọjà alákẹ́nu, mo pè yín ẹjẹ́ mi ní òhò tèmi Ajísáfẹ́ ó yá ọ̀kan làwọn nàásì nàásì ọ̀run làlà mo ló dókèrè làmì gbọ̀n orò ọ̀kan làwọn ká tó gbọ́kú tiẹ̀ ọ̀nà àjìn. Ajísáfẹ́ olóhùn ọ̀bá wa ṣe mọ́ ikú ti yọwọ́ wèrè láàrin wa, àgbà òṣùgbó rẹ ti fọwọ́ òkun lélẹ̀, ọ̀kan làwọn ò ní kú o. Ajísáfẹ́ o lọ́rọ̀ mọ́gì gbàgbé.
Daddy! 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 Mommy! Daddy! Daddy!
Kí lè fi ṣọkọ mi? Kí lè fi ṣọkọ mi?
Wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n fẹ́ jáde ní gbọ́ngàn mi, nǹkan tó ṣe wọ́n.
Yé! Mo ń bọ̀, ẹ bá mi dì mú.
Lọ́ọ̀yà, ṣó ti tán nìyẹn?
Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tí wọ́n sọ sínú nǹkan tá a wò ń sìn náà ni, kò ju bẹ́ẹ̀ yẹn lọ. Tí ẹ bá ní nǹkan tó rí yín lójú tí ẹ fẹ́ béèrè àti every necessary document tí ẹ bá fẹ́ believe pé ẹ fẹ́ gbà lọ́wọ́ mi, ẹ lè contact me anytime.
Kí ló fẹ́ fi ṣe? A ti gbọ́ gbogbo ẹ̀.
Olóògbé ti sọ bó ṣe fẹ́ kọ́ pín nǹkan o.
Ẹ ṣeun.
Ẹ ṣe, ẹ ṣe lọ́yà, ẹ ṣe. Ọlọ́run á máa fún yín níṣẹ́ yín ṣe lágbára Ọlọ́run ọba. Wẹ́ èmi ò lọ́rọ̀ tó pọ̀ láti sọ. Ẹ ti gbọ́ bí bọ̀dá mi ṣe pín ogún wọn o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni jà láàrin wa sí ọ̀rọ̀ ogún yìí o, kó má dẹ̀ sí ìkùnsínú rárá o. Ohun tí wọ́n fún oníkálukú kán gbà bẹ́ẹ̀, wọ́n ṣe fẹ́ pín ni wọ́n ti pín yẹn. Ẹfẹ̀, báwo ni? Èwo ló ṣe?
Ẹ wo ayétọ́lá o.
Ṣé o sì wo ló ti ń dàbọ̀?
Wọ́n rí yín ni. Ẹgbẹ́ wọn ti pín ogún chief.
Ẹ̀fẹ́, wọ́n ti pín.
Mo tún wá gbọ́ pé wọ́n ní ètò pọ̀jù nínú ogún yẹn, ẹ̀yin ni wọ́n kó fún.
Yorùbá dúró, èwo ni àmọ̀nà bí ní Ọ̀yọ́? Ìwọ fúnra rẹ ló sọ nísìnyí wípé o ti gbọ́ pé wọ́n pín ogún, wọ́n dẹ̀ tún ti sọ fún ẹ wípé èyí tó pọ̀ èmi ni wọ́n pín fún ẹ. Ó ti gbọ́ nìyẹn náà, kí ló ti dé tó tún wá ń béèrè yẹn lọ́wọ́ mi? Anyway, bó ṣe jẹ́ òun ni wọ́n ṣe sọ yẹn o. Èwo la tún rí gbọ́?
Nǹkan ńlá ni o. Ẹ bẹ̀rù orí yín o. Ẹ kì í ṣe ìyàwó wọn, ẹ kì í ṣe ọmọ wọn. Ṣé ẹrù kan máa fojú rẹ wò yìí? Kí nìyẹn ó pọ̀ náà.
FM, ṣo fẹ́ gbòòtọ́? In fact, n téèyàn ò bá mọ̀ kó o lo 100 ọdún láyé yìí, o ò mọ̀ náà ni. Láti ọjọ́ tí o ti máa ń sọ̀rọ̀ tí mo ti mọ̀ ẹ́ o, ò ní lo sọ ọ̀rọ̀ ọlọ́pọlọ. Bẹ́ẹ̀ ni, for the first time òní yìí ni. Ah, èmi ò ronú lọ sí gbogbo ibi tó ronú lọ yẹn. Ah, in fact, mo really appreciate gan. O ṣé, mo dúpẹ́. Now, bó ṣe ti wá pe àkíyèsí mi sí ọ̀rọ̀ ogún yìí báyìí, n tí màá ṣe rè, màá gbìyànjú àti change gbogbo ogún yẹn pátá léyìí tó kàn mí yẹn, màá change ẹ̀ sí orúkọ mi, màá wá lọ tọ́jú ẹ̀ síbì kan, mi ní fọwọ́ kàn. Nígbà tí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí tó bá di pé everything die down, màá ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ sí ní mú àwọn ogún yẹn, Màmá lò ń tèmi. Ah, ó ṣe gan ni o.
Mo tún rò nǹkan kan o.
Ok.
Instead ẹ fi máa change ẹ̀ sórúkọ yín yẹn, ẹ jẹ́ kó change ẹ̀ sórúkọ tèmi, so that gbogbo ariwo tó ń lọ yẹn, ẹ mọ̀ kórúkọ mi ló wà ń bẹ̀. Later tí bá ti ní ìdí ẹ̀, ẹ kàn máa change ẹ̀ sórúkọ yín padà ni.
Ah, FM, mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan wípé ọ̀rọ̀ tó kọ́kọ́ máa sọ tó mú làákàyè dání látijọ́ mo ti mọ̀ òun ló sọ yẹn. Èmi mọ̀ pé mistake ni, mi mọ̀ pé mistake ni. So kí n lọ ṣe gbogbo ogún yẹn lórúkọ tiẹ̀ àbí? Mistake ni tó sọ yẹn jẹ́ ńgbà yẹn, bọ̀ kò sí wàhálà. Ẹ̀ ṣóun lọ ni kí n lè gbé ẹ dání? Ẹ̀ kí n change gbogbo property ẹ̀ sórúkọ ẹ.
Kí la mú wáyé?
Àmọ̀ràn yẹn mistake ló jẹ́.
Níwọ̀ ọmọkùnrin, ó lè ṣe àdúgbò kọ yìí. Ìkà máa ní ẹ o. Ìyẹn ni pé o ṣe irú nǹkan tó tó báyìí. O ò jẹ́ kí èmi tí mo jẹ́ ìyàwó nílé ẹ, o ò jẹ́ kí n mọ̀ sí. Wo ìwọ kọ̀ọ̀kan ló yẹ kó máa pè ní kí wọ́n kọ́ tó da iná rú. Ìwọ kọ̀ọ̀kan ni. Ìyẹn ni wípé ó wọnú àwọn tó jọ pàdé àkùkọ tí wọ́n fi lé àwọn ìyá ọmọ ìkúrò nínú ilé. Ó dẹ̀ dojú tì mí. Ó dẹ̀ dojú tì mí. Ọ̀yẹ́ mi bá ṣe ìgbà mi.
Anyway, Ọlọ́run ti ṣe sí i, Ọlọ́run ti dáríjì báyìí, ṣùgbọ́n ẹ bí ó ṣe ń ṣe yẹn, gbé lọ sí hospital. Ó ní the medical care.
Hospital kẹ? Ẹ ṣe ṣàánú mi, jẹ́ ká lè yá mi bà ẹyẹ jọ.
Ẹ lọ́wọ́ fún mi ìwòsàn, ẹ gbé lọ sí hospital.
Gbàjà. Yẹ mo kú o. Hello, gbàjà, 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 ẹ bá mi gbé, ẹ bá mi gbé bá tó, ẹ bá mi wọ, gbàjà, ẹ bá mi gbé jọ.